الشيطان الرجيم.
More music at fujinaija.com.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حمدا حمدا لا إله إلا الله، شكرا شكرا لا إله إلا الله، حمدا حمدا لا إله إلا الله، شكرا شكرا لا إله إلا الله. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, alhamdulillah. A ọpẹ́ tá à ń dú, ọpẹ́ yẹn pọ̀, ṣùgbọ́n a wá bá bàbá wa dúpẹ́, Alhaj Mayor Abdul Fattah Akinlabi, ọkọ màmá mi Alhaja Fọláṣadé Akinlabi, bàbá Ọlápẹ́jú Akinlabi, bàbá Ọládọ̀tun Akinlabi, bàbá Táyéwò Akinlabi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìgbésí ayé yín, bàbá wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ẹ̀mí yín tí Ọlọ́run ní pé kó rí ọjọ́ ìní. A kí yín kú oríire, a kí yín kú bí tẹ́ ti ń bọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin dáadáa ni yín, ẹni rere ni yín, ẹni tó ṣe fọkàntán ni yín, oníwà pẹ̀lẹ́ ni yín. Bàbá, ní gbogbo ìgbà tí a lò pẹ̀lú yín, tá a sì tún lò lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí ìbànújẹ́ látara yín. Bàbá, ẹ jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń fi ọkàn sin Ọlọ́run, ó máa ń fi ẹ̀mí sin Ọlọ́run. Ẹ jẹ́ ẹni tó dára púpọ̀, ẹ jẹ́ ẹni tó níwà púpọ̀, ẹ jẹ́ ẹni tó ní sùúrù púpọ̀. A wá bẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún yín. Alhaj Abdul Fattah, the Mayor Akinlabi, à ń bẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ọlá yín ò ní lọ ẹ̀yìn láíláí, ògo yín ò ní wọ̀ mí láíláí. A wá bẹ̀ Ọlọ́run, ẹ ti sin àwọn ọmọ, nígbà tí ògo àwọn ọmọ yín bá búyọ tán, ẹ ní dẹni àwátì. Àtẹ̀yìn àti Alájà Fọláṣadé Akínlábí, lágbára Ọlọ́run, ẹ ó lo ilẹ̀ yìí pẹ́pẹ́pẹ́. Ọlá yín ti ń ga, ọlá yín ò dẹ̀ lọlẹ̀ rí. Pẹ̀lú ògo Ọlọ́run, ògo yín ò ní wọmi, ìdílé yín kò ní di bí ìbànújẹ́, insha Allah bí rọdọtullah. Bẹ́ẹ̀ ṣe wá ń tún orí ọmọ ọlọ́mọ ṣe, Ọlọ́run ò bá mi ṣe ìgbéga tó ga nínú ìgbéga fáwọn ọmọ yín náà. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe ń dùn àwọn èèyàn, afúnilówó mọ́ wo bẹ̀ ní àtẹ̀yìn àti Alájà Fọláṣadé Akínlábí. Gbogbo ìdílé yìí, ìdílé aláyọ̀ ní ìdílé yìí, ìdílé ìdùnnú ní ìdílé yín. Mò ń fi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, mo fi bí Ọlọ́run wípé àníṣe nígbà tí ògo àwọn ọmọ yín bá dé tán, ẹ̀yin ò ní dẹni àwátì. Ọlọ́run bá wa ṣàánú yín, bá wa ṣe àlékún àánú nínú ayé yín, bá wa fún yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ọdún eléyìí tẹ́ ṣe, ẹ ṣe 90, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ ṣe 120. Bàbá wa, ẹ ó pẹ́ pẹ́ pẹ́, ẹ ó fèrègì jobi, ẹ ó fọwọ́ pawú. Wàlá hawla wàlá quwwata illa billah. Jẹ́ kẹ́pẹ́ láyé Ọlọ́run ọba. Alhaji Abdul Fattah, the Mayor Akinlabi, jẹ́ kẹ́pẹ́ láyé Ọlọ́run ọba. Ẹ̀mí gígùn, àrísìkí, àlàáfíà ló ń ṣàgbà. Jẹ́ kẹ́pẹ́ láyé Ọlọ́run ọba. Ha, masha Allah. Ẹ jẹ́ kí n sáré rán yín létí àwọn nǹkan kankan nígbà tí a wà lọ́dọ̀ yín, tá à ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yín ní Gbági. Wàláhi alazim, mi ì rí ìbànújẹ́ látara yín rí, àtẹ̀yìn àtàlájà Fọláṣadé Akínlábí. Lára ń táwa náà dì lónìí, a lè yọ sítórì yín kúrò nù ìtàn wa láíláí, nítorí pé ẹni tó ń dó tiwa ní. Ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ kọ́ wa ní ìfaradà, ẹ kọ́ wa ní ìjáramọ́ṣẹ́. Kò dẹ̀ sọ́mọ tó tara yín jáde tó kọ́ṣẹ́ lọ́dọ̀ yín nígbà táwa ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yín ní ilé ẹrù ní Gbági nígbà náà, kò sọ́mọ náà tí ò ṣoríire. Àwọn Tawhid, àwọn gbogbo àwọn olóríire, àwọn ọmọ àlùbáríkà tí wọ́n kọ́ṣẹ́ látara yín, gbogbo wọn pátápátá, mi ì lè gbàgbé gbogbo wa pátápátá, tá gbogbo ata kọ́ṣẹ́ lọ́dọ̀ yín, kò sẹ́ni tí ò ṣoríire nínú wa.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rántí àti Dọ́lápọ̀ ní London, Tawhid Adọ́gba, mo rántí Abdulhafiz, gbogbo pátápátá tá à ń kọ́ṣẹ́ lọ́dọ̀ yìí nígbà yẹn. Allahu Akbar, mi ò lè gbàgbé dáadáa níjọ́ tèmi tó ṣe wedding. Ẹ̀yin àti mọ́mì ló yẹ kẹ́ wájọ́ ẹ̀bùn, mọ́mì ní láti lọ síbi kan, ẹ̀yin lẹ ṣe chairman lọ́jọ́ wedding mi. Alhamdulillahi, lónìí Ọlọ́run ti fún wa lọ́mọ, Ọlọ́run ti fún wa ní àmọye nǹkan dáadáa tá a sì ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Túmọ̀ ẹ̀ ní pé kò sí tẹ́ ẹ báyàn lọ́wọ́ sí tí nǹkan yẹn ò ní yọrí sí rere. Alhaji Abdul Fattah Akinlabi, we really appreciate you so much. We thank you for what you have done in our life, and we pray to Almighty Allah to grant you long life and prosperity. We pray to Almighty Allah that all that you have done for we, your children, that your blood children, Allah should replicate a multitude in their life, all the beautiful things of this world that you have done for us. Daddy, we appreciate you. We thank you for your kindness. We thank you for your generosity. We thank you for your steadfastness. We thank you for all the beautiful things you have been doing for Islam. Indeed, you and your wife are our pride. We thank you for everything. And we pray to Allah to grant you long life and prosperity. Hip, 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 hip. Hooray. Salam alaikum.
I love Nigeria. Mo nífẹ̀ẹ́ Nàìjíríà. I love Nigeria. Mo nífẹ̀ẹ́ Nàìjíríà.
More music at fujinaija.com.